A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a tún ní àǹfààní míì láti wá sórí àkọ́tún ètò GCK ojoojúmọ́. Àkànṣe ètò tí Ọlọ́run ń lò láti bùkún fún àwọn ènìyàn rẹ̀. Àwọn tó ti jẹ́ olùkópa látẹ̀yìnwá, wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rí láti ṣe àjọpín. Bí àwa náà ti láǹfààní àti kópa nínú tòní, olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé WF Kúmúyì wọ́n ti múra tán láti ṣe àjọpín ọ̀rọ̀ Ọlọ́run pẹ̀lú wa. Ẹ bá mi ká lọ.
Fílípì orí 2 ẹsẹ̀ 10 pé ní orúkọ Jésù ní kí gbogbo eékún kí ó máa kúnlẹ̀, àwọn ẹni tí ń bẹ ní ọ̀run àti àwọn ẹni tí ń bẹ ní ilẹ̀ àti àwọn ẹni tí ń bẹ ní ìsàlẹ̀ ilẹ̀. Ní ẹsẹ̀ 11 ó wí pé àti pé kí gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́, gbogbo ahọ́n kí ó máa jẹ́wọ́ nípa ìgbàgbọ́, nípa títẹ́wọ́gbà, nípa dídìímú gbígbàmọ́ra wípé tí Kristi ti ṣe lórí igi àgbélébùú ní Calvary, ó ṣe fún mi. Bó ṣe ń jẹ́wọ́ eléyìí, ó kú fún mi, ó fi ara rẹ̀ rúbọ fún mi, ó san gbèsè ẹ̀ṣẹ̀ mi, ó fún mi ní ìgbàlà. Bó ṣe ń fi ẹnu rẹ̀ jẹ́wọ́ eléyìí, ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ yóò wáyé lọ́run. Wà nígbàlà lónìí, yóò dáríjì ọ́ lónìí, ìgbé ayé rẹ̀ yóò yí padà lónìí. Gbogbo ẹ̀bi àti ìdálẹ́bi, bá a ṣe ń dá orúkọ Jésù tó sọ wípé bẹ́ẹ̀ ni òun ni olùgbàlà mi báyìí, lẹ́sẹ̀kẹsẹ̀ ìgbàlà yóò wá. Bó o ṣe jẹ́wọ́ rẹ̀ lónìí pé òun lolùwòsàn mi, mo mú ìṣòro yìí, mo ti mú lọ káàkiri, mo síbẹ̀ ìrìwòsàn báyìí, mo ti wá lónìí sí ibi ọ̀nà àbáyọ, orísun àbáyọ, ilẹ̀ àbáyọ, ilẹ̀ àṣeyọrí. Ohunkóhun tó wù kó jẹ́ ìpèníjà, àìsàn káìsàn tó wù kó ní, àìlera tó wù kó ti mú wá tó ti gbé lọ káàkiri lónìí, ìdáǹdè dé, olùdáǹdè rẹ ti dé o. Bó ṣe ń jẹ́wọ́ pé Jésù Kristi ni olùgbàlà rẹ, Jésù Kristi ó ní olùwòsàn rẹ, Jésù Kristi ó ní olùdáǹdè rẹ, fún ògo Ọlọ́run Bàbá, gbogbo ìṣòro rẹ tó mú wá síbí yóò di yíyanjú lónìí ní orúkọ Jésù. Ẹ̀yin tẹ́ ẹ so papọ̀, arákùnrin arábìnrin mi, nípasẹ̀ ẹ̀rọ ayélujára lórílẹ̀‐èdè tó wù kẹ́ ẹ wà, níbikíbi tó wù kẹ́ ẹ wà, orúkọ tó ṣe iyebíye yìí ó wà ní àrọ́wọ́tó fún ọ lónìí láti dán ọ nídè kúrò lọ́wọ́ agbára ìsìnrú. Ó wá sọ fún wa nínú Lúùkù orí 4 ẹsẹ̀ 18, Lúùkù orí 4, à ń wo ẹsẹ̀ 18, 18, ó ní ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkùnrin oníròbìnújẹ́. Òní ní ọjọ́ tirẹ̀, àti láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn, fún àwọn tó wà ní ìsìnrú lónìí, wàá di òmìnira bọ́ lọ́wọ́ ìsìnrú, ìtúnríran fún àwọn afọ́jú, àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára lọ́wọ́. Wò ẹsẹ̀ 19, láti kéde, láti wàásù, láti pariwo rẹ̀, láti jẹ́ kó dímọ̀ fáwọn èèyàn, láti kéde ọdún ìtẹ́wọ́gbà Olúwa. Ẹsẹ̀ 20, ó sì pa ìwé náà dé, ó sì tún fi fún ìránṣẹ́, ó sì jókòó. Gbogbo àwọn tí ó ń bẹ nínú sínágọ́gù sì tẹjú mọ́ ọ. Wọ́n tẹjú mọ́ olùgbàlà, wọ́n wò ó fún ìgbàlà, olùwòsàn, wọ́n wò ó fún ìwòsàn, wọ́n wo olùdáǹdè, wọ́n wò ó fún ìdáǹdè wọn. Ní ẹsẹ̀ 21, ó sì bẹ̀rẹ̀ sí wí fún wọn pé lónìí, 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 ìgbàlà rẹ, ìwòsàn rẹ, ìdáǹdè rẹ, ìtúsílẹ̀ rẹ lónìí ni ìwé mímọ́ yìí ṣẹ ní etí yín. Mo kí ẹ kú oríire, òní ní ọjọ́ tìrẹ, yóò mú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ kúrò. Òní ní ọjọ́ tìrẹ, ẹ̀ṣẹ̀ tó burú jù lọ yẹn yóò mú kúrò nínú ayé rẹ. Ẹ kí hallelujah. Òní lọ́jọ́ rẹ wípé yóò sọ di òmìnira Kúrò nínú ìsìnrú pátápátá lórúkọ Jésù. Sọ fún Olúwa níbẹ̀ yẹn pé, Olúwa, ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí, mo fẹ́ ìdáríjì rẹ, mo fẹ́ oore ọ̀fẹ́ rẹ. Olúwa o ṣeun, Olúwa o ṣeun, mo mọ̀ pé ó ti ṣe é, nítorí oore ọ̀fẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run kò ní kùnà, kò ní ṣe ẹlẹ́yàmẹ̀yà, kò ní sojú ṣáájú. Ó fún olúkúlùkù, ó fún àwọn èèyàn wá fún èmi náà. Olúwa, mo gbàgbọ́, mo sì gba Kristi gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà mi. N ó gbàdúrà fún ọ báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí ìkànnà yín àti nítorí ìfaradà yín. Ẹ dúró títí di àkókò yìí. Ẹ sì sọ pé ẹnikẹ́ni tí ó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Olúwa, gbogbo àwọn èèyàn yìí, gbogbo àwọn tó wà níbí lọ́tùn, níbi gbogbo, ní gbogbo ibi tí wọ́n wà, tí wọ́n dẹ̀ ń fẹ́ ìdáríjì yín, òmìnira yín, ìwẹ̀nùmọ́ yín àti àánú yín, Olúwa, ẹ dáríjì wọ́n lórúkọ Jésù. Ẹ jẹ́ kí ayọ̀ ìgbàlà kó tọ̀ wọ́n wá báyìí, àti òmìnira àti oore ọ̀fẹ́ Ọlọ́run kí ó wá sí orí ẹnì kọ̀ọ̀kan nísinsìnyí. Olúwa, dúpẹ́ nítorí pé àmọ̀pẹ́ ti dáhùn. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Bàbá, ní orúkọ Jésù, Ọlọ́run tó ní gbogbo agbára, Ọlọ́run tó jólóòtọ́, Ọlọ́run tó jẹ́ ayọ̀ wa, Olúwa, mo gbàdúrà lónìí yìí, níbi gbogbo, ní gbogbo ọkàn, ẹ jẹ́ kí ayọ̀ kó wà lórúkọ Jésù. Àwa a sì kàn rántí orúkọ Kristi nìkan, olùgbàlà wa, Kristi olùwòsàn wa, Kristi olùdáǹdè wa. A gbàgbé gbogbo orúkọ mìíràn. Gbogbo orúkọ mìíràn yóò wá sí abẹ́ orúkọ ńlá ni, orúkọ tó ń borí, orúkọ tó ní gbogbo àṣẹ, tí í ṣe orúkọ Jésù Kristi. Nítorí náà, Olúwa, a gbàdúrà báyìí wípé gbogbo àìsàn yóò pòórá, ìfọ́jú yóò pòórá, ìdìtí yóò pòórá, ahọ́n tó di kó tú, ìsìnwín kó di mímú kúrò, gẹ̀gẹ́ ọrùn, ike lẹ́yìn, ikùn tó wú àti ìpàkè, ẹsẹ̀ tó tóbi gẹ́gẹ́ bíi ti erin kó jáde nísinsìnyí lórúkọ Jésù. Kánsà, àwọn tó sì ní ọgbẹ́ ẹnu, àwọn tó yẹ pé kíndìnrín wọn ò ṣiṣẹ́ dáadáa àmọ́ bẹ́ẹ̀ ni àwọn tó ní ìsun ẹ̀jẹ̀, àwọn tó ní jẹ̀díjẹ̀dí, àwọn tó ní kánsà nínú àwọ̀ ara wọn, àwọn tó ní àrùn èyíkéyìí, àwọn tí wọ́n ní ìjáyà, àwọn tó ní ìtọ̀ ṣúgà, gbogbo yín pátápátá, ẹ gba ìwòsàn yín lórúkọ Jésù. Àrùn mọ́lẹ́ẹ̀gùn, àrùn ara kíkú, ọwọ́ tó gbẹ, ìkúra arọ, ẹ gba ìwòsàn báyìí lórúkọ Jésù. Àwọn ẹ̀mí tí ń dáwọn èèyàn lóró, tí ń fa ìjìyà tó àní èyí tí ejò láéláé ní ṣàkóso, Olúwa, mo pàṣẹ fún wọn nísinsìnyí, ẹ jáde lórúkọ Jésù. Fún gbogbo àwọn tó wà níbí nísìnyí, mo kéde ìmúláradá fún gbogbo yín pátápátá, mo ṣe ìkéde ìdáǹdè lórí gbogbo yín pátápátá, mo ṣe ìkéde iṣẹ́ ìyanu fún gbogbo yín láì yọ ẹnikẹ́ni sílẹ̀ níbi gbogbo nípasẹ̀ ìlú ayélujára ní. Ẹ jẹ́ kí àmì àti ìyanu kó wà ní orúkọ Jésù. Ìfẹsẹ̀múlẹ̀ rẹ̀ nínú ayé rẹ, iṣẹ́ ẹ̀mí Ọlọ́run kó wá ṣíṣe nínú ayé rẹ, ó ti di ṣíṣe. Ìfarahàn rẹ̀ báyìí, kó o rí gbà, wàá tẹ̀ ti rí gbà. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan ní orúkọ Jésù ní a gbàdúrà.
Eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, eyan lójogobo, eyan lana o, eyan lóni o, eyan lọ́la o, Jogo bo. Hallelujah. Hallelujah. Let's applaud the Lord.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé a ti gbọ́ ọ̀rọ̀ rẹ̀, a sì gbàdúrà. Ìránṣẹ́ Ọlọ́run ti gbàdúrà fún wa. Wọ́n ti gbàdúrà kúkúrú báyìí ní àtẹ̀yìnwá. Àwọn ènìyàn Ọlọ́run wọ́n ti rí ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ìdáǹdè àti ìtúsílẹ̀ gbà. Nítorí ìdí èyí, bí wọn náà ti gbàgbọ́ nínú àdúrà tí ìránṣẹ́ Ọlọ́run ti gbà fún wa lónìí, ó dá mi lójú wípé ẹ̀rí náà ni yóò tẹ̀lé o. Ẹ ṣeun púpọ̀.